The lawmakers are elected to give voice to the yearnings of their people, and they will, through effective execution of their constitutional responsibilities of lawmaking, representation, and oversight, be the voice they were elected to be. They will open the legislative process to effective citizen participation and involvement so far that the people on whose behalf they serve may become their real partners in democracy and in progress. And on that note, I welcome you to Know Your Representative, the program that bridges the visible gap between lawmakers and their constituents. I am Mariah Olasehinde. But first, let's meet my guest, Honorable Jimoh Olusola Ojugbele, representing Ado-Odo Ota Federal Constituency. Honorable Jimoh Olusola Ojugbele is an indigene of Ogun State. He was born in the 60s and is from Igbesa town. He attended Malay Comprehensive High School, Igbesa, where he obtained his West Africa School Certificate in 1982. After which he proceeded to the Lagos State University, where he obtained a bachelor's degree in political science. Member House of Representatives 2003 to 2007, Chairman Ogun State House of Assembly Service Commission 2012 to 2015. In 2015, he contested for and won election for the seat of House of Representatives under the All Progressives Congress Party, APC, to represent Ado-Odo Ota Federal Constituency. In 2019, because of his hard work and tenacity, his constituents re-elected him to represent them again. Honorable Jimoh Ojugbele is a third-term member of the House of Representatives and is the Vice Chairman House Committee on Ports and Harbour. And he belongs to the following committee: Petroleum and Downstream, Capital Markets and Institute, Drugs and Narcotics, Finance, Interior, FCT, Aviation, Constituency Outreach, FEMA, Agric and Colleges, Population and Sports. Ojugbele has received lots of awards, but to mention a few. Icon of Societal Development Award 2017, Recognition of Growing Political Profile and Leadership Qualities 2013. He also received an award of excellence from the Olota of Ota in Ogun State, Professor Adeyemi Obalanlege. Honorable Jimoh Ojugbele, popularly known as Mr. Project, is a proud member of the All Progressives Congress and is happily married with children.
A tanker conveying premium motor spirit, PMS, from Lagos Depot to Ogun State fell off the highway, leading to the lost lives and properties.
Welcome back. Restoring faith in your constituents requires that the lawmakers begin to deliver on the promises that they made to their constituents during campaigns. And talking about delivery of promises, the people of Ado-Odo Ota has commended Honorable Jimoh Olusola Ojugbele for fulfilling his campaign promises to them after the election. The reports. A good legislator must give back to his people after his constituents have voted him into power. One of such lawmakers is Honorable Jimoh Olusola Ojugbele. This week, we'll take a look at his giant strides in providing complete motorized borehole projects with treatment and generator houses across his constituency in Ilogbo, Ado-Odo, Abule Iroko, Onifade Itele, Igbesa, Agbara, Old Motor Garage, New Police Station, and Isalu Compound.
I'm just thanking him on behalf of the whole community, the king, everybody in the community. God will continue to bless him because we all cherished this project. So everybody comes here to come and fetch money and water in the morning, even in the afternoon. So I thank him very, very, very much. God will bless him.
Omi kànga là ń pọn o, à ń pọn mi kànga dẹ̀ ń pọn mi odò lẹ̀, odò Ojúpà, odò Ògúnfi, odò Ìjọmú, òun là ń pọn. Ṣùgbọ́n nígbà wọ́n ti fún wa léléyìí, yọ̀tọ̀ mi láwa o, yọ̀tọ̀ mi láwa. In fact, A gbádùn omi tí Honourable Ojúgbélẹ̀ tó gbé wá fún wa. A gbádùn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí pé kò ní taste tí ò dáa, ó wà pa. A sì ń pọ́n, gbogbo ọkàn tó ń lò pátápátá ló ń súre fún wọn.
Mo jẹ́ ẹnìkan tí ó ṣe alábòójútó omi yìí látìgbà tí honourable wa tí wọ́n ti gbé wá sí bíbá yìí. Mo jẹ́ ẹnìkan tó monitor ẹ̀ bí gbogbo àwọn èèyàn ṣe ń pọn mi, bọ́n ṣe ń ṣe, bá a ṣe ń ṣe tí kò jẹ́ kó bàjẹ́, because tó bá sí ààbò tó péye, ẹ lè dé bíbá yìí bá bó ṣe wà yìí. Èmi mo jẹ́ ẹnìkan tí mo fara mi sílẹ̀ látijọ́ tí wọ́n ti máa kọ́kọ́rọ́ ọbẹ̀ àti everything, ọwọ́ mi ló ń wà. Mo dẹ̀ ń monitor ẹ̀ bó ṣe tọ́. Látìgbà tó mi yìí ti dé, gbogbo àwọn èèyàn ló ń jàǹfààní ẹ̀, ọkùnrin, obìnrin. Tẹ́ bá wo gbogbo ẹ̀yìn ọjà báyìí lọ báyìí, gbogbo wọn ló ń pọ́n tí kò dẹ̀ sí wàhálà ń díẹ̀ nígbà táàbò tó tóye tó ti wà ní orí ẹ̀. Ọlọ́run á dẹ̀ máa bá wa ràn wọ́n lọ́wọ́.
A wà ní ọjà bíbá yìí tá à ń pọn mi. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú omi tí ẹ ṣe fún wa. À ń pọ́n lọ́tùn lósì, ọmọdé ń pọ́n, àgbà ń pọ́n. A dẹ̀ ń ṣàdúrà fún yín pé ẹ ṣé, ẹ kú dìde, ẹ kú gbìyànjú. Torí omi yẹn ó ti ẹ̀ pọ̀ ní bíbá yìí. Ṣùgbọ́n ní wákàtí tí ẹ ṣe fún wa yìí, à ń lò, à ń gbádùn ẹ̀. Èmi jẹ́ oníṣẹ́ ọwọ́, tèmi ti ẹ̀ ń rí lò dáadáa nítorí hairdresser ni mí tí mò ń rí lò dáadáa.
We thank Honorable Olushola Jimoh Ojugbele for bringing this water into this village. In the beginning, when he asked us about the project, when I told him that we should bring it here, I thought it was a joke, but today it is a real thing. It's a gigantic project that everybody wanted. We thank him immensely on behalf of the Iju world as a whole, and we pray for him that he will continue to grow from strength to strength.
A dúpẹ́ lọ́wọ́ Honourable Jimoh Ojúgbélẹ̀ fún omi tó gbé wá fún wa nílùú Onífádé. A dúpẹ́ gidi gan, wọ́n ṣe gan, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Omi náà dá púpọ̀. Sómi ń bí wàhálà náà pọ̀ láti gẹ́tì omi, wàhálà náà pọ̀. Kọ̀ǹgá la máa ń fà, kọ̀ǹgá aláfọwọ́fà ni. So ìgbà wọn rẹ̀ gbé wá ló di pé àwọn náà bẹ̀rẹ̀ sí pọn mi lọ́tùn lósì tí dé Adílẹ́yẹ, Kogi, Èjìgún, gbogbo ọdún wa pọn mi nílùú Onífádé yìí. Torí à gbogbo wọn sọ wọ́n ròyìn omi yìí, kò dẹ́ni tí ò bá bẹ́ẹ̀, torí gbogbo àwọn ròyìn ẹ̀ wọ́n rẹ̀ bá bẹ́ẹ̀. Omi tó dáa ni, ó mọ́, omi ẹ̀ dáa gan. So gbogbo wọn tó dẹ̀ ń pọn ọgbọ́n lọ́rọ̀ yẹn sí dáadáa.
Mo ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Honourable Ojúgbélẹ̀ Olúṣọlá fún ribiribi tí wọ́n ṣe fún wa, pàápàá nílùú Ìdọ́mọ àti nígbẹ̀sà lápapọ̀. Ohun tán ti ṣe kò lóǹkà. Lára rẹ̀ náà ni transformer tán gbé wá fún wa. Lára rẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ irú omi báyìí tí wọ́n ṣe fún wa tó jẹ́ àǹfààní fún wa, àtàwọn nǹkan mèremère bẹ́ẹ̀ pé ká náwó sí èèyàn, ká tún tèèyàn ṣe tí wọ́n ti ṣe sẹ́, kọ́lọ́run máa ṣe àbá wa ràn wọ́n lọ́wọ́. A sọ fún Ọlọ́run, gbogbo àwọn ọ̀dẹ̀ là ń ṣe àdúrà yẹn fún wọn wípé kan tí parí ètò síbí báyìí, wọ́n tún máa tẹ̀síwájú, kọ́lọ́run jẹ́ kán débẹ̀ pẹ̀lú ayọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Honourable Jimoh Ojúgbélẹ̀ tí Ọlọ́run yọ̀ǹda fún wa nínú ìjọba Ogun State gẹ́gẹ́ bí ẹni bí ọkàn wa tó nífẹ̀ẹ́ aráàlú. Wọ́n nífẹ̀ẹ́ aráàlú gan nípa ìtọ́jú àwa ìlú, ìtọ́jú àwọn ọmọ nílé ìwé wọn. Bẹ́ẹ̀ náà ní nílé ìwé pẹ̀lú ilé àwọn ìwé àwọn ọmọ wa tí wọ́n kọ́, ilé ìwé ìgbàlódé tó fi mú ayé rọrùn fún àwọn ọmọ wa tínú wọn fi ń dùn láti máa lọ sílé ìwé. Ara wọn gan yá nígbà tí ọmọ mi bá dé ilé ìwé gan tó rí bí ilé ìwé òun ṣe rí, ara ẹ̀ ń yá láti kàwé. Bẹ́ẹ̀ náà ni àwọn omi tí à ń mu láwọn omi káàkiri, kì í ṣe bí nìkan o, ó wà káàkiri ní gbogbo káàkiri ní ọgọ̀nà Ìgbé, Òsì, Ìdọ́mọ, bó ṣe wà káàkiri ìgbèríko káàkiri wa nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ilé àtọ̀nà wọn ò ní bàjẹ́, Ogun State ò ní dàrú, Nàìjíríà lápapọ̀ ò ní bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ wọn, wọn á máa tẹ̀síwájú. Ìjọba tí wọ́n ṣe kò ní nípẹ̀kun o.
Mo kí Dr. Honourable Jimoh Ojúgbélẹ̀ fún transformer tán gbé wá sí àdúgbò wa fún àwọn CDA mẹ́tẹ̀ẹ̀ta tó yí wa ká ńbí, pé wọ́n ṣe gan-an, Ọlọ́run nípa náà mọ́lẹ̀ wọn.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Honourable wa wípé ó nífẹ̀ẹ́ wa, ó dẹ̀ ó promise, ó dẹ̀ mú ṣẹ. Olúwa túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ o. Iṣẹ́ wọn ò ní bàjẹ́ o. Àlọ àti àbọ̀ wọn, Ọlọ́run á máa bá wa wò wọ́n àti ilé àtọ̀nà wọn. Ìmọ́lẹ̀ á wọlé wọn náà lórúkọ Jésù.
In fact, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí nígbà tí wọ́n kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ transformer yìí pé wọ́n fẹ́ gbé wá, irọ́ ni gbogbo èèyàn ń pè. A ti try lóríṣiríṣi several efforts láti lè jẹ́ kí nǹkan yẹn kó wá sí ìmúṣẹ long time ago, but inú wa dùn Nígbà tí wọ́n pè láàárọ̀ ọjọ́ yẹn pé wọ́n gbé transformer gbọ̀, so eré lèmi tiẹ̀ pé, not until tí mo fi ojú ara mi gan ní. In fact, inú mi dùn gan ọjọ́ yẹn, inú mi dùn gidi gan. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ honourable wa ní ọ̀pọ̀lọpọ̀. So a fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ honourable wa, Honourable Jimoh Ojugbele, tó ń ṣojú wa ní Àbújá. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ wọn. Iṣẹ́ wọn kò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Òkè òkè lẹ́múrú sí, ibi gíga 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 tó ju ibi tó wà yẹn lọ, Ọlọ́run á gbé wọn síbẹ̀. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. So inú wa dùn gan.
Welcome back, and if you're just joining us, the program is Know Your Representative, and my guest today is Honorable Jimoh Olusola Ojugbele. He's representing Ado Odo Ota Federal Constituency at the Green Chambers. So you're welcome to Know Your Representative.
You're welcome, Mariah.
Now let's talk about education. You built a story building, 8 classrooms and an office in both Igbesa, your hometown, and Agbara. What informed this kind of school in your constituency?
I just want to make a mark, a difference. You see the school that are standard schools, and in Ado Ota local government today, or my federal constituency, they cannot find that kind of school. And another one is coming up very soon. And then the student owns, what I did is this, in respect of political party, though, that's what I did for the student, in respect of political parties. For the student, I just put it on Facebook, whoever that show interest in participating. We did a little bit of exam for them. Initially, I wanted to pick about 100 and something students. But when I saw the rate these people are, I was there, I saw them. I said, no. My SLA, my people, let us give every one of them, all those who participated in the program, the test. So we give them fund, back to school fund.
What and what have you done for your people in agriculture?
That one is ongoing too. We did a fishery program, and trained them. After the training, I told my SLA that anytime whoever on show interest in going to do farming, farming is very important. Whoever, right now, they should compile their name. I'll be doing it from time to time.
So what are your plans for the youth in your constituency?
It is better to teach our youth how to fish than give them cash. Very, very important. And I have some teams put together. A sort of advice, beating tax. We sit down together, look at most of those projects I'm doing, I'm not doing it alone. Okay, what do you can do apart from what the community demanded? We sit down, look at the pros and cons of things. This one is the best. Let's pick this one now and let's do this one now. So that just it. For the youth, my youth, my community, very soon they'll be happy again. I made them happy because that's just it. Without youth in the youth in constituency, you know, it's very important. And if youth say today, Ojugbele should not come to this environment, it's not possible for me. I won't go. I can't go. Are you listening to me? So education is very, very important.
So going forward, what should your people expect from you?
In terms of employment, I've done a lot of things too. I fixed some students at, what do you call it? Road safety, immigration, and all sort of things, even the ministries. But that one is one of those things. That's why I've been moving from one ministry to another.
To fix your people.
To fix my people. That's part of the youth program, to fix my people there. People expect a lot from me.
For your own constituency, what and what have you done to ensure that your people have good roads in Ado Odo Ota?
I told you that I want to make a call after this program now that I don't want to. I want to call somebody in FEMA. Are you listening to me? So we have problem of road. That's what the problem we are having in the constituency now. The road I'm talking about, because we're on live now, is Atan Agbara. It's an industrial environment. My area is an industrial environment. You try to go there. The situation of things is very pathetic right now. So we are still looking towards the federal government. Go to Ota. And then most of the road in my having in area is federal road. Go to Ota, you will see. Sango to toll gate to Sango. In fact, it's eyesore. And then the Sango to Idiroko is another problem. So we are looking towards the government now. On my side, I've been going to Ministry of Work so that most of this road can be fixed. If not because of our governor, the current governor of Ogun State, Dapo Abiodun, we have serious problem. There's a road that, a link road from Osi, from the quarters, Osi quarters in Ota, that link Ray Power, Ipaja side. If not because of the governor, the current, the Dapo Abiodun that just constructed the road for us. In fact, nobody. That's why everybody is passing out. If you are going to Abeokuta, if you are going to anywhere, all part of Ogun State, from Lagos, from Oshodi Axis, that's the only road that's available now. The federal government, that's the state road. The federal government road is right off. Problem we have in Ado-Odo Ota, federal constituency, road. And then most of the road are federal government road. Federal government. And then you know Ado-Odo Ota is an industrial Area. It's an industrial area in Ogun State. So most of the companies, they are finding it difficult to move their goods too. Sometimes when I'm going from Agbara, if I'm going from Agbara, I'm going home from Agbara at Agbara 6, you will see trailer, containers. Container. It's only God that saves us in that moment.
So finally, on this segment, you get to speak with your people in your local dialect, which is Yoruba or Awori. When you go home, how do you interact with your people? Definitely you don't speak English, you speak your local dialect. So I want you to speak with your people in your local dialect so they can understand what you've been saying so far.
Ẹni tí ò bá ikàn kò ní sùúrù. Constituency area ward, àdúgbò tí ò bá ikàn, àwọn project tá à ń ṣe yìí, àwọn àdúgbò tí ò bá ikàn, ìbàjẹ́ àti kan, mo ní gbogbo ward tí mo ní lérí àmì is about 16 ward. So àwọn ward tó ti gba nǹkan sìn, Adó ti gbà, Àgbárá ti gbà, kọ́nọ́pọ̀ Ìgbẹ́sà wọ́n ti wà òkè, Kétu gan ti gbà nǹkan kan ṣá, wọ́n ti gbà, but kò tó ní Kétu. Ìjìlá wọ́n ti gbà, kò tó náà, wọ́n máa ṣe fún wọn. Alápòtí àwọn gan rí solar light díẹ̀, but àwọn yìí máa gbà dáadáa. Àyìnlá Alápòtí lágbọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rẹ́ àwọn díẹ̀ díẹ̀ náà ni, but wọ́n yìí máa gbà dáadáa. But kò sí ward gbogbo èmi ní Ọ̀tà 1, Ọ̀tà 2, Ọ̀tà 3, Ọ̀tà, Ṣàngó. Ṣàngó ti gbà, no, Ṣàngó yìí máa gbà, Ṣàngó kù kan díẹ̀, tó máa project kan bọ̀ ń bẹ̀ very soon ní Ṣàngó. Ìlógbò wọ́n ti gba borehole, but mo tún fún wọn ní school kan, wọ́n ṣe school kan lọ́wọ́ ń bẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ school ní Ìlógbò. Ìjókòó mo ti fún wọn transformer, wọ́n ti gba transformer, but nǹkan kan wà tá a máa tún fún wọn. Gbogbo àwọn area tí mo dárúkọ bọ́ ló ti gba nǹkan bíi àwọn nǹkan tó fẹ́ gbà, nǹkan fẹ́ waste time náà ni. Èmi range from transformer, waterized borehole, schools, so and so and so. Ìtẹ̀lé, I mean that is Ìjú ward, àwọn kan ti gbà. Àtàn Ìjú ward ti gba transformer àti fún transformer àbí àdẹ̀ ti fún solar light àwọn oríṣiríṣi. Àtàn wọ́n ti gba solar light, wọ́n ti gba school. So àwọn oríṣiríṣi, apart from empowerment tá a ṣe fáyàn, kò síbi tí kò sí ward tó benefit from empowerment. Empowerment in terms of giving out to our people, both students and àwọn èèyàn wa obìnrin, kò sí èyí tí ó gbà. Another one, in fact, mother of all law one, ó máa wáyé very soon, very very soon. Ẹ̀yin gbọ́n mọ̀ pé yes, Ojugbele is there for you. So àwọn adẹ̀ ti fa àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ síbi iṣẹ́ náà tó ń ṣiṣẹ́ wọn sìn, wọ́n ti ṣiṣẹ́ ìjọba tàbí fún wọn ṣiṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ wọn lọ. So lágbára Ọlọ́run yẹn náà yìí tó ń lọ, torí èmi kò sùn bí mò ń lọ káàkiri one ministry or the other láti make sure pé mo get employment slot tó kọ́lọ́run fún mi ṣe, kọ́lọ́run dẹ̀ máa serve yín dáadáa. Thank you very much.
And I've been speaking with Honorable Jimoh Olusola Ojugbele, the House of Representatives member representing Ado Odo Ota Federal Constituency. Thank you very much for coming on Know Your Representative.
You're welcome.
And that's our package today on Know Your Representative. Join us same time next week as I bring you another lawmaker who has impacted positively in the lives of his constituents. But then you can also send the situation reports on constituency projects in your areas to the phone numbers showing on your screen. Thanks for watching. I am Mariah Olasehinde. Bye for now.